Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ó bani lọ́kàn jẹ́ bákan pé Jésù kú láti fún wa ní ìyè, kí a bàa lè ní kí a sì ní ní ẹ̀kúnrẹ́rẹ́. Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni kò fẹ́ràn ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ kórìíra ayé wọn. Tàbí wọ́n kàn ń faradà á ni, wọ́n kàn ń gbìyànjú láti là á kọjá lọ́jọ́ dé ọjọ́. Kò kàn sí kí ń ṣe ìta ilé ìjọsìn nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ò kí ń ṣe Kìrìsìtẹ́nì onídùnnú. Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 14 dé 18. Àwa mọ̀ pé a ti ré kọjá láti inú ikú sí inú ìyè. Mo sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí débi wípé mo lè rọ́pò ikú àti ìyè náà bákan pẹ̀lú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan mìíràn kí n sì mọ̀ wípé mi ò kọjá àyè mi, torí náà máa kà báyìí, a mọ̀ wípé a ti ré kọjá láti inú ìdààmú sínú ayọ̀. Àní nǹkan tó túmọ̀ sí nìyẹn. Tí ẹ máa rí tó bá yá wípé ikú jẹ́ gbogbo àwọn ìdààmú tó ń jẹyọ láti inú ẹ̀ṣẹ̀. Nǹkan tó já sí nìyẹn. Torí náà mo kàn rò pé láti jẹ́ kí ó ṣe é múlò mo fẹ́ sọ báyìí. A mọ̀ pé a ti ré kọjá láti inú ìdààmú sínú ayọ̀ nítorí a fẹ́ràn àwọn arákùnrin, àwọn Kìrìsìtẹ́nì ẹgbẹ́ wa. Báyìí Jòhánù sọ̀rọ̀ nípa wípé a kàn nífẹ̀ẹ́ ara wa, a ò tiẹ̀ fẹ́ dáa gan nínú ìyẹn. Lóòótọ́ Jésù tẹ̀síwájú láti sọ wípé ẹ nífẹ̀ẹ́ àwọn ọ̀tá yín. Nítorí náà, báyìí ó ti ń di nǹkan tó le gidi. Ìfẹ́ aláìnídìí. Ẹni tí kò bá ní ìfẹ́ wà, ó dúró, a dì í mú, a sì tọ́jú rẹ̀ lóòrèkóòrè nínú ikú. Ábà, ṣé a ti jí níta níbẹ̀ yẹn lónìí? Torí náà, mo ṣẹ̀mọ̀, ṣé ẹ ti jẹ́ Kìrìsìtẹ́nì tó ní ìdààmú rí? Ábà, ẹ sọ̀rọ̀, ṣé ẹ máa ò ní láti máa ṣe bíi ẹlẹ́sìn? À, rárá o, mo ní ayọ̀ Olúwa. Ṣé ẹ mọ̀? Ábà, ṣé ẹ ti jẹ́ Kìrìsìtẹ́nì tó ní ìdààmú rí? Ṣé ẹ mọ̀? Mo fi ọ̀pọ̀lọpọ̀ ọdún jẹ́ Kìrìsìtẹ́nì tó ní ìdààmú. Nǹkan kan ni láti jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó ní ìdààmú, nǹkan mìíràn ni láti jẹ́ èèyàn mímọ́ tó ní ìdààmú. Àní kò sí àwáwí kankan fún ìyẹn. Onínú dídùn ènìyàn ló yẹ kí a jẹ́. Màá sì sọ̀rọ̀ kan fún yín. Mo gbìyànjú gbogbo nǹkan, gbogbo nǹkan pátá. Fún mi, owó pàpà já sí wípé Ọlọ́run kan sọ pé o kàn ní ìdùnnú nítorí pé o ní ìwà ìmọ̀tara ẹni nìkan. Àní tí a bá bọ́ sínú rẹ̀ lóòótọ́, ẹ̀ẹ̀mélòó ni a ti ẹ̀ ń ronú nípa nǹkan tí a lè ṣe fún àwọn ẹlòmíràn? Ìdákẹ́rọ́rọ́ máa wà lónìí. Ẹsẹ̀ 15, apànìyàn ni ẹnikẹ́ni tí ó bá kórìíra arákùnrin rẹ̀ nínú ọkàn rẹ̀, apànìyàn ni. Hey! Ẹ sì ti mọ̀ pé kò sí apànìyàn kan tí ìyè. Ẹ rántí pé à ń yí ọ̀rọ̀ ìyè sí ayọ̀, ó ju ìyẹn lọ. Ṣùgbọ́n lóòótọ́ ọ̀rọ̀ ìyè, eléyìí ni ìyè bí Ọlọ́run ṣe ní. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nígbà tí a bá ní ìyè ayérayé yẹn, eléyìí tí a gbà nígbà tí a gba Kristi, ó yẹ kí a ní ayé bí Ọlọ́run ṣe ń gbé ni. Mo sì lè sọ fún yín pé dájúdájú kò sí ní orí ìtẹ́ lónìí pẹ̀lú ìdààmú. A sì ní tó ń dúró tó sì ń gbé inú wa. Ẹ sọ pé ṣé mọ̀ mi ò kórìíra ẹnikẹ́ni o. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Mi ò rò pé Ọlọ́run gba ti àwọ̀ eérú rárá. Báyìí nǹkan tí mò ń sọ nípa ìyẹn ni pé ó máa ń wà ní ọ̀nà kan tàbí òmíràn. Ṣé mọ̀, nínú kẹ́ ẹ gbóná yẹ́ríyẹ́rí tàbí kí ẹ tutù bí yìnyín, kò bìkítà nípa kò gbóná kò tutù. Ó ní tí ẹ ò bá gbóná tí ẹ ò sì tutù, máa tú yín jáde nínú ẹnu mi. Àwọn èdè tó le kọ̀ọ̀kan wà nínú Bíbélì tó jẹ́ pé a ti sá kúrò bákan nínú sísọ̀rọ̀ nípa rẹ̀. Kò sì kí ń ṣe nípa jíjẹ́ kí àwọn èèyàn máa bẹ̀rù, ó ní í ṣe pẹ̀lú jíjí wa dìde, kí á lè kúrò nínú ìwà dìdìrín wa, kí á sì mọ nǹkan tí a wà ní ibí yìí fún lóòótọ́ àti nǹkan tí gbòǹgbò ìdààmú wa jẹ́ lóòótọ́. Èmi ò fẹ́ di ìdàkudà. Nítorí náà mo ṣẹ̀ mọ̀, mi ò kórìíra ẹnikẹ́ni. Ṣé ẹ nífẹ̀ẹ́ wọn? Ṣùgbọ́n mi ò kórìíra wọn.
Ṣùgbọ́n ṣé ẹ nífẹ̀ẹ́ wọn? Ṣùgbọ́n mi ò fẹ́ sọ wípé mo kórìíra wọn. Nǹkan tí Ọlọ́run máa sọ kò dá mi lójú dáadáa, torí náà ẹ jẹ́ kí n kàn béèrè eléyìí lọ́wọ́ yín. Tí ẹ bá nífẹ̀ẹ́ gbogbo àwọn èèyàn wọ̀nyí nígbà náà, ta ni ẹ̀ ń bínú sí lónìí? Ó mọ nǹkan tí wọ́n ṣe sí mi o. Rárá. Ábà, kí ni àwa ṣe sí Jésù? Síbẹ̀síbẹ̀ ó ṣì nífẹ̀ẹ́ wa, ó dẹ̀ nífẹ̀ẹ́ wa láì nídìí kankan. A máa wo àwọn ẹsẹ̀ Bíbélì méjì lórí ìṣòro tó wà pẹ̀lú àìdáríjì àwọn ènìyàn. Mo rò pé ó kàn jẹ́ nǹkan ta ní láti ṣe ní àárọ̀ yìí. Mi ò tiẹ̀ ní àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí nínú ẹ̀kọ́ yìí àfi ìgbà tí mo dénú ìlú yìí. Ṣùgbọ́n ó kàn ṣe mí bíi pé a ní láti rán wa létí lẹ́ẹ̀kan sí i pé eléyìí ò kàn kí ń ṣe nǹkan tí a lè ṣe tàbí kí a má ṣe tó dá lórí bí ó ṣe ń ṣe wá. Tí a bá fẹ́ kí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run wà dáadáa, a ò lè dúró sínú ìbínú sáwọn ènìyàn. A ò kàn lè ṣe nì. Màá sì sọ nǹkan kan fún yín nígbà tí èèyàn kan bá pa yín lára. Eléyìí tó máa ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, ó máa ń ṣẹlẹ̀ sẹ́mi náà. Tí ẹnìkan bá pa yín lára tàbí tí wọ́n bá hùwà àìdáa tàbí ìwà burúkú sí yín, tí wọn ò ṣe yín dáadáa, bí ẹ bá ṣe pẹ́ nínú ìbínú tó, bẹ́ẹ̀ ni ó ṣe máa le tó láti borí rẹ̀. Báyìí ẹ jẹ́ kí n tún sọ. Bí ẹ bá ṣe pẹ́ nínú ìbínú tó, bẹ́ẹ̀ ni ó ṣe máa le tó láti borí rẹ̀. Bí ẹ bá ṣe tètè dáríjì tó, bẹ́ẹ̀ ni ó ṣe máa rọrùn tó láti ṣe. Bíbélì sọ wípé ẹ yára láti dáríjì. Ẹ yára láti dáríjì. Kí ló dé? Ó nídìí o. Ẹ ò nílò wàhálà yẹn nínú ayé yín. Ẹ ò ní láti fún èṣù ní ilẹ̀kùn tó ṣí sílẹ̀ yẹn nínú ayé yín. Ó ti ń dààmú wa tó tẹ́lẹ̀, a ò ní láti pè wá kó tún wá máa bá wa gbé. Ṣé mọ̀ mo ní àwọn èèyàn méjìlá tínú wọn ń dùn. Ó dá Mátíù orí 6 ẹsẹ̀ 14 dé 15. Nítorí bí ẹ bá dárí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, àwọn ẹ̀ṣẹ̀ àìbìkítà tí wọ́n mọ̀ọ́mọ̀ dá, tí ẹ sì jẹ́ kí wọ́n lọ, tí ẹ sì fi ìbínú náà sílẹ̀, tí ẹ fi wọ́n sílẹ̀, tí ẹ jẹ́ kí wọ́n lọ. Ẹ fi sílẹ̀, ẹ gbàgbé nípa ẹ̀, ẹ dẹ́kun sísọ̀rọ̀ nípa rẹ̀, ẹ dẹ́kun ríronú nípa rẹ̀, ẹ dẹ́kun wíwòye rẹ̀, ẹ dẹ́kun yíyẹ̀ wò léraléra nínú ọkàn yín. Ṣé ẹ sì mọ̀, mo mọ bí ó ṣe ń ṣe àwọn díẹ̀ nínú yín, ṣùgbọ́n ẹ ò mọ nǹkan tí wọ́n ṣe sí mi. Ṣùgbọ́n jẹ́ kí n bi yín ní ìbéèrè kan, ṣé kíkórìíra wọn yanjú rẹ̀ ni? Ṣé ó ń jẹ́ kí ó lọ? Ṣé ọ̀nà kan wà tó jẹ́ pé bí ẹ ṣe ń kórìíra wọn máa yí padà, tí ẹ sì lè padà kí ẹ sì sọ pé kò ṣẹlẹ̀? Rárá o. Wọ́n wà níta tí wọ́n ń gbádùn ara wọn, wọn ò bìkítà pé inú bí yín. Torí náà ta ló ń pa lára? Torí náà nǹkan tó máa ń ṣẹlẹ̀ rèé nígbà tí a bá dúró sínú ìbínú sáwọn ènìyàn. Ní tòótọ́, à ń fún wọn ní ààyè ni láti pa wá lára fún ìgbà pípẹ́. Torí náà wọ́n kàn túbọ̀ ń pa wá lára, wọ́n ń pa wá lára, wọ́n ń pa wá lára. Torí náà lóòótọ́, nígbà tí Ọlọ́run bá sọ wípé kí á dáríjìn, màá sọ òótọ́ fún yín, mi ò rò pé ó fẹ́ẹ̀ pọ̀ tó fún àwọn ọ̀tá wa tó bí ó ṣe rí fún wa. Torí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń dáríjì àwọn tí wọn ò tiẹ̀ rò pé àwọn ṣe nǹkan kan. Ó máa wù mí láti ní ó kéré jù ìrònúpìwàdà kékeré àti má bínú, mi ò sì hùwà dáadáa sí ẹ. Ṣùgbọ́n Ọlọ́run máa fẹ́ kí á dáríjì àwọn èèyàn kódà tí wọn ò bá tiẹ̀ fún wa ní ìyẹn. Ìyẹn sì le gan lóòótọ́. Màá sọ fún yín, wíwà pẹ̀lú Jésù jẹ́ nǹkan mìíràn pátápátá. Àmín. Ẹsẹ̀ 15. Ṣùgbọ́n bí ẹ kò bá dáríjì àwọn ènìyàn. Ẹ jẹ́ ká mú eléyìí ní ọ̀kúnkúndùn. Bí ẹ kò bá dáríjì àwọn ènìyàn, àwọn ẹ̀ṣẹ̀ àìbìkítà tí wọ́n mọ̀ọ́mọ̀ dá, tí ẹ fi wọ́n sílẹ̀, tí ẹ jẹ́ kí wọ́n lọ, tí ẹ sì fi ìbínú sílẹ̀, bàbá yín kò ní dárí àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín. Àwọn èèyàn máa ń ní mi ò kàn mọ nǹkan tí kò dáa, mi ò kàn ní ìmọ̀lára tó dáa. Mo ti sọ ayọ̀ mi nù.
Mi ò kàn lè gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Mi ò kàn ní ìmọ̀lára wíwà rẹ̀ ni. Mo sì máa sọ òótọ́ fún yín. Kì í ṣe ní gbogbo ìgbà ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ kàn ní láti yẹ ọkàn yín wò. Kẹ́ ẹ sì ní ta ni mò ń bínú sí. Ṣé ẹ mọ̀, mo wà nínú ipò kan láìpẹ́ yìí ní ibi tí ẹnìkan ti ṣe nǹkan tó bí mi nínú gidi gan ni. Inú bí mi gidi. Mo sì bínú sí wọn. Ṣé ẹ sì mọ̀, mo máa ń tètè ṣe àdúrà déédéé tí mo dáríjì ẹ́ yẹn. Àní mo ti wà níbi ó ti ṣe díẹ̀, mo mọ̀ pé mo ní láti dáríjì. Nítorí náà, á Olúwa, mo yàn láti dáríjì, ṣé mọ̀, yẹn mo gba eléyìí tó dáa jù gbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣé mọ̀, mo ṣe àkíyèsí. Ẹ lóòótọ́ mi ò ṣe àkíyèsí fún bí ọ̀sẹ̀ 2. Mo kàn ń ṣe ni, mi ò dẹ̀ ṣe àkíyèsí rẹ̀. Àti pé mi ò kàn fẹ́ wà ní àyíká wọn ni. Mi ò fẹ́ bá wọn sọ̀rọ̀. Ó tiẹ̀ tún máa ń bí mi nínú tí wọ́n bá rẹ́rìn sí mi. Ó dàbí, ẹ má ṣe bí ẹni pé o fẹ́ràn mi lẹ́yìn nǹkan. Nǹkan. Ábà, nítorí náà. Àti pé, ṣé ẹ mọ̀, mo ní wàhálà kan pẹ̀lú nǹkan kan, mo sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, mo sì ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ṣé nǹkan kan wà ní ibí yìí tí mo ní láti ṣe ìrònúpìwàdà fún? Ṣé nǹkan kan wà tó ń ṣe mọ̀? Láìmọye ìgbà nígbà tí inú wa ò bá dùn, ó dá wa lójú pé ẹ̀yin àti ẹ̀yin àti ẹ̀yin àti ẹ̀yin àti ẹ̀yin ni. Ṣùgbọ́n kì í sábà jẹ́ àwa. A ò kí ń ṣe ìpilẹ̀ṣẹ̀ ìdààmú àti àìní ìdùnnú wa. Ẹlòmíràn ni. Tí mi ò bá lè rí ẹlòmíràn ní ibí yìí láti dá lẹ́bi rẹ̀, mo máa da ẹ̀bi rẹ̀ lé èṣù lórí, màá tiẹ̀ tún dà á lé Ọlọ́run lórí. Ẹ Ọlọ́run, inú mi máa dùn tí o bá máa ṣe é. Àmín. Torí náà mo kàn rò bákan pé ṣé mọ nǹkan, inú sì ń bí mi díẹ̀ o. Kékeré bíntín. Ṣé mọ̀, kì í ṣe kò pọ̀ púpọ̀. Mi ò ṣe àbòsí nípa ẹni náà, mi ò ṣe iṣẹ́ mọ̀. Ṣùgbọ́n ó kàn dàbí, ṣé mọ̀, ìkorò kékeré yẹn bíi ẹ ṣáà mọ̀ bó ṣe rí. Arábìnrin Brown ló ń bọ̀ yìí, màá gba ọ̀nà mìíràn lọ. Ṣé ẹ mọ̀ nǹkan tí mo máa ń kórìíra nígbà tí mo bá lọ sílé ìjọsìn tí mò ń lọ? Ìyẹn jẹ́ ayé ìgbà yẹn nígbà tí ó máa ń sábà jẹ́. Ẹ lọ nífẹ̀ẹ́ ẹnìkan pẹ̀lú ìfẹ́ Olúwa. Ẹ sì máa ní láti lọ wá ẹnìkan, ẹ sì máa dì mọ́ wọn, ẹ sì máa ní mo nífẹ̀ẹ́ rẹ pẹ̀lú ìfẹ́ Olúwa. Mo pàpà rò pé kí ni ìyẹn gan-an? Kò yé mi. Ṣé ẹ mọ̀, ìfẹ́ tòótọ́ ni pé ibo lo wà nígbà tí mo nílò rẹ? Kì í ṣe dídì mọ́ ẹnìkan nílé ìjọsìn, ṣé ẹ mọ̀, tí wọ́n bá ní ká ṣe é. Àní ṣé ẹ mọ̀, ẹ má bínú sí mi tí ẹ bá máa ń dì mọ́ ara yín pẹ̀lú ìfẹ́ Olúwa nílé ìjọsìn yín, ìyẹn jẹ́. Mo kàn ń gbìyànjú láti sọ kókó ọ̀rọ̀ kan ni. Nǹkan kan mìíràn ò sì kì í jẹ́ kí n bínú gidi gan ni ju nígbà tí àlùfáà bá sọ pé kí á ṣe ìyẹn, tí mo sì lè rí ẹnìkan tí mò ń bínú sí tó ń bọ̀ ní ọ̀nà ọ̀dọ̀ mi. Ee, mi ò fẹ́ dì mọ́ èèyàn yẹn rárá. Ẹ má jẹ́ kí n dì mọ́ ẹni yẹn o. Torí náà ṣe mọ̀, tí a bá máa dáríjì kò lè jẹ́ ìdáríjì tí kò tinú wá o. Ó gbọ́dọ̀ jẹ́ ti òtítọ́. Ẹ sọ pé, ṣùgbọ́n báwo ni mo ṣe lè ṣe é? Màá sọ nǹkan tí mo gbàgbọ́ pé ó jẹ́ ìkan nínú àwọn ìdáhùn gbòógì alápá méjì ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún wọn. Mo ní ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún wọn. Ṣé ẹ̀ ń gbàdúrà fún àwọn ọ̀tá yín lóòótọ́? Ṣé ẹ sì ń? Ẹ ò kàn lè gbàdúrà pé kí wọ́n rí nǹkan tí ó yẹ wọ́n gbà. Fífún wọn Olúwa fi nǹkan tó yẹ wọ́n fún wọn. Rárá o, ó yẹ kí á gbàdúrà pé kí wọ́n rí ìbùkún gbà ni. Ṣùgbọ́n Olúwa, mi ò fẹ́ kí wọ́n ní ìbùkún rárá tí màá bá sọ òótọ́ o. Ṣùgbọ́n ẹ wò ó, ṣé ẹ mọ nǹkan, mo rò pé tí èèyàn kan bá ti pa yín lára, tí kò sì kàn yé wọn rárá ní tòótọ́, tẹ́ ẹ sì gbàdúrà fún wọn pé kí wọ́n ní ìbùkún, mo rò pé ìkan nínú àwọn nǹkan àkọ́kọ́ tí Ọlọ́run máa bùkún wọn pẹ̀lú ni àwọn òtítọ́ díẹ̀ àtàwọn òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan kí wọ́n bá lè ronúpìwàdà. Torí pé tí ẹ bá tiẹ̀ dáríjì wọ́n, tí wọn ò bá ronúpìwàdà, kò ṣe wọ́n ní àǹfààní kankan o. Ó sì lè má tiẹ̀ jẹ́ pé kí wọ́n ronúpìwàdà sí ẹ̀yin, ṣùgbọ́n kí wọ́n jẹ́ kí ayé wọn ṣe déédé pẹ̀lú Ọlọ́run. A ní láti gbàdúrà fún àwọn èèyàn pé kí wọ́n ṣe déédé pẹ̀lú Ọlọ́run. Torí náà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún àwọn èèyàn, ó ṣòro láti túbọ̀ máa kórìíra ẹnìkan tí ẹ̀ ń gbàdúrà fún ní òrèkóòrè.
Lẹ́yìn náà, nǹkan tó kàn ni wípé tí àǹfààní náà bá ṣí sílẹ̀ tí wọ́n sì ní àìní kan, à ń wẹ̀ ní ìsàlẹ̀ omi lónìí àbí bẹ́ẹ̀ kọ́? Tí àǹfààní náà bá ṣí sílẹ̀ tí wọ́n sì ní àìní kan, ẹ̀yin ẹ jẹ́ ẹni àkọ́kọ́ lórí ìlà láti ràn wọ́n lọ́wọ́. Hey, Jésù! Báyìí eléyìí ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì tòótọ́. Mi ò sọ̀rọ̀ nípa lílọ jókòó sórí àga ilé ìjọsìn lọ́jọ́jọ́ ìsinmi. Kórí yín sì máa wú fún nǹkan tẹ̀lé mẹ́yìn ọkọ yín. Mo sọ̀rọ̀ nípa ẹ̀sìn Kìrìsìtẹ́nì tòótọ́. Àmín. Mo sọ̀rọ̀ nípa ẹ jẹ́ kí á kàn mú wá sí ìsàlẹ̀ níbi tá à ń gbé. Ó dáa. Mò ń tẹ̀síwájú. Ẹsẹ̀ 16. A wà ní Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 16. Nípa eléyìí, ìfẹ́ yìí, ọ̀nà tí a fi ń mọ ìfẹ́ nìyí tí a fi ń tẹ̀síwájú láti ní òye nípa rẹ̀. Tí ìfẹ́ àìṣẹ̀tàn pé ẹnìkan, ìyẹn Jésù, fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ fún wa. Nítorí náà ó yẹ kí àwa náà fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ ará wa nínú rẹ̀. Olúwa ṣàánú. Báyìí a ní láti sọ̀rọ̀ nípa ẹbọ rírú. Àti pé kí ni ó túmọ̀ sí láti fi ẹ̀mí yín lélẹ̀? Nǹkan ẹ̀mí gidi ni. Kí nǹkan fi ẹ̀mí mi lélẹ̀ fún ìyìn rere. Ṣé ẹ mọ nǹkan tí fífi ẹ̀mí yín lélẹ̀ túmọ̀ sí? Ó túmọ̀ sí pé ẹ ṣe ìrúbọ nǹkan kan tí ẹ fẹ́ láti rí pé ẹlòmíràn rí nǹkan tí wọ́n fẹ́ gbà. Hey! Ó dà máa fún yín ní àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan. Nígbà tí Ọlọ́run kọ́kọ́ pè mí láti máa ṣe nǹkan tí mò ń ṣe, Dave ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀. Kò rọrọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n ó kàn sọ pé ìyẹn ò kàn kí ń ṣe nǹkan tèmi fẹ́ ṣe ni. Ẹ ṣe mọ̀. Mi ò mọ nǹkan tí Dave ò bá pàpà máa ṣe, apá àwọn onímọ̀ ẹ̀rọ ló wà. Dave máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa bóyá ní pápá ibi tí wọ́n ti ń wa ọkọ̀ ní ọjọ́ kan kò bá ti nífẹ̀ẹ́ ìyẹn. Dave dá gidi nínú gbígbá gọ́ọ̀fù débi pé kò bá ti di akẹ́kọ̀ọ́ àgbà, bóyá kì í ṣe akẹ́kọ̀ọ́ tó ń rìn káàkiri ṣùgbọ́n olùkọ́ tó dára. Àti pé ṣé ẹ mọ̀ ó ní láti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn sílẹ̀. Àwọn nǹkan tó fẹ́ràn láti máa ṣe láti ṣe eléyìí. Ṣé ẹ sì mọ̀ ní gbogbo àwọn ọdún náà, 40 ọdún tí mo ti ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Báyìí ẹ gbọ́ mi. Báyìí ní àwọn ọdún díẹ̀ àkọ́kọ́ Dave ṣì ń ṣiṣẹ́ ní apá ìmọ̀ ẹ̀rọ. Torí náà ohunkóhun tí màá bá ṣe láàrin ọjọ́ kì í lè lọ, ṣùgbọ́n ó máa lọ síbi iṣẹ́, á sì wá sílé. Á sì lọ sáwọn ìpàdé pẹ̀lú mi lálẹ́. Àti pé lẹ́yìn ìgbà tí ó fi apá ìmọ̀ ẹ̀rọ sílẹ̀, mo lè sọ dájúdájú pé bóyá ẹ̀ẹ̀mẹ́ta péré ni ó wà nígbà tí mo ti ń wàásù báyìí tí kò ní jókòó sí ibi tí ó wà yẹn. Báyìí ìyẹn ni fífi ayé yín sílẹ̀ fún ẹlòmíràn. Ṣé ẹ sì mọ nǹkan? Nítorí pé ó ṣetán láti ṣe ìyẹn, ẹ wo àwọn ènìyàn tí à ń lè ràn lọ́wọ́ lónìí. Mo sì ń wòye bóyá tí ẹ bá máa ṣetán láti ṣe ìrúbọ díẹ̀ sí i, bóyá tí àṣírí ìyàlẹ́nu kan bá lè wà nínú rẹ̀. Nǹkan kan tí Ọlọ́run fẹ́ ṣe fún yín, ṣùgbọ́n tí kò lè ṣe níwọ̀n ìgbà tí ẹ bá kàn lo gbogbo àkókò yín láti máa gbìyànjú láti múnú ara yín dùn. Mo lè fi dá yín lójú pé Dave jẹ́ ìkan nínú àwọn èèyàn tí mo mọ̀ tínú wọn ń dùn jùlọ, tí wọ́n ní ìtẹ́lọ́rùn jùlọ. Ó ní ìlera gidi. Ọ̀gbẹ́ni náà ò tiẹ̀ kì í ní ìmọ̀lára tí kò dáa. Mo sì rò pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ jẹ́ èrè Ọlọ́run nínú ayé rẹ̀ fún àwọn nǹkan tó ti ṣe. Torí náà lẹ́yìn náà mo bẹ̀rẹ̀ sí ní ronú nípa báwo ni mo ṣe lè ṣe ìrúbọ fún Dave? Mo sì ní láti ronú nípa ẹ̀ fún ọjọ́ mélòó kan. Mo sì rò pé mo gbìyànjú láti dín ẹyin mẹ́ta fún ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ó wù mí pé mo ní àwòrán àwọn ẹyin náà. Ẹ̀yin obìnrin, ó burú jáì. Àní mo máa ń se oúnjẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó dàbí pé àwọn ẹyin yẹn mi ò mọ nǹkan tí wọ́n dàbí, ṣùgbọ́n wọ́n bàjẹ́ lójú pátápátá. Kí ló sọ? Ó sọ pé ó burú jáì, ṣùgbọ́n ó kàn ṣe mọ̀. Ó jẹ wọ́n sì ní àkó nítumọ̀, gbogbo wọn ló máa lọ sísàlẹ̀ níbì kan náà. Torí náà, ìkan nínú àwọn nǹkan tí mo máa ń ṣe fún Dave ni pé mi ò kì í ṣàròyé nípa iye gọ́ọ̀fù tó máa ń gbá, tàbí iye bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó ń wò, tàbí iye bọ́ọ̀lù aláfọwọ́gbá tó ń wò. Torí náà, mò ń fi ayé tèmi náà lélẹ̀, mo fẹ́ kí ẹ mọ ìyẹn. Báyìí Sọ̀rọ̀ nípa ẹ ti rí àlùfáà Mike ní òkè yìí rí. Ìyàwó rẹ̀ Penny ni olùrànlọ́wọ́ adarí iléeṣẹ́ mi. Ó ń ṣiṣẹ́ lórí nǹkan kan níbìkan lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ Disney gidi. Bí ó nífẹ̀ẹ́ gbogbo nǹkan tó bá ní èkúté lórí. Mo sọ̀rọ̀ nípa gbogbo nǹkan. Yẹrí etí, aṣọ oorun, ṣẹ́mọ̀, àpò ìléwọ́, gbogbo nǹkan tó bá ní èkúté lórí. Bóyá Mike kàn rọra dá wà tí kìí ṣe ẹni tó nífẹ̀ẹ́ èkúté. Ṣùgbọ́n ọkùnrin yìí, ọdún mélòó lẹ ti fẹ́ra yín? 35, ọdún 24. Ẹ̀ẹ̀mélòó lẹ sì ti lọ síbẹ̀? Ó ti gbé e lọ sí ìlú Disney fún 60 ìgbà. Báyìí Dave máa ń sọ fún mi pé òun ò ní ṣe ìyẹn. Bí ẹ ṣe lè fi ẹ̀mí yín lélẹ̀ ní òdiwọ̀n. Àmín. Nítorí náà, lẹ́yìn ìrìn àjò yìí, wọ́n ń lọ sílùú Disney àti pé torí náà, mo sọ pé Mike, mo mọ̀ pé báyìí mo fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ nǹkan tí màá sọ. Ó sọ pé mo mọ̀, mo sọ pé mo mọ̀ wípé ìwọ eléyìí ò kì í ṣe nǹkan tó nífẹ̀ẹ́ láti máa ṣe. Mo sì sọ pé kí ló máa ń ṣe nígbà tí ẹ bá wà níbẹ̀? Ó ní mo máa ń sábà wo ojú Penny nítorí pé mo máa ń gbádùn bí inú rẹ̀ ṣe máa ń dùn tó. Mo kàn fẹ́ kí nǹkan tí mò ń sọ nípa fífi ayé yín lélẹ̀ yé yín ni. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 16 lẹ́ẹ̀kan sí i. Ọ̀nà tí a fi mọ ìfẹ́ nìyí tí a fi tẹ̀síwájú láti dá a mọ̀ tí a sì ní òye rẹ̀. Pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa. Nítorí náà ó yẹ kí àwa náà fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ ará wa nínú rẹ̀. Torí náà ẹ lọ sílé kẹ́ ẹ lọ dán wò. Lẹ́yìn náà eléyìí tó kàn, ẹsẹ̀ tó kàn sọ̀rọ̀ nípa pé tí a bá ní àwọn ọrọ̀ ayé yìí tí a sì rí arákùnrin wa tó ní àìní tí a sì ti ọkàn àánú wa pamọ́. Báwo ni ìfẹ́ Ọlọ́run ṣe lè gbé kí ó sì wà nínú wa? Ṣé rí? Kí ìfẹ́ bá a lè ní ìlera, ó gbọ́dọ̀ máa rìn. Ṣé ìyẹn yé yín? Ó ní láti máa rìn, ó ní láti máa ṣiṣẹ́. Nítorí náà ni ó ṣe jẹ́ nǹkan òmùgọ̀ láti kàn jókòó kiri kí a sì máa sọ̀rọ̀ nípa bí a ṣe nífẹ̀ẹ́ ara wa. Lẹ́yìn náà ní ìgbà àkọ́kọ́ tí ẹnìkan nílò ìrànlọ́wọ́, tó sì máa jẹ́ nǹkan ìnilára, tàbí pé ó máa nílò owó díẹ̀ tí ẹ ti fi sí ẹ̀gbẹ́ kan fún ara yín. Ẹ wò, ẹ gbọ́ mi. Eléyìí ò rọrùn nínú ẹran ara mi ju bí ó ṣe rí ní tiyín, ṣùgbọ́n máa sọ nǹkan kan fún yín. Bí ẹ bá ṣe ń dánwò sí bẹ́ẹ̀ ni ó ṣe máa rọrùn sí. Àmín. Mi ò kì í jí láràárọ̀ báyìí kí n sì ronú nípa ara mi. Tí mo bá jí báyìí, nǹkan àkọ́kọ́ tí mo máa ń kọ́kọ́ ṣe ni kí n bẹ̀rẹ̀ sí ní bá Olúwa sọ̀rọ̀. Mi ò sì kì í ṣí ojú mi sílẹ̀ fún ìgbà pípẹ́. Màá sì bẹ̀rẹ̀ sí ní ní kí Ọlọ́run fi nǹkan tí mo lè ṣe fún ẹlòmíràn lónìí hàn mí. Torí mo ti ṣe ìpinnu pé màá gbádùn ayé mi, màá sì ní ìdùnnú. Ọ̀nà kan ṣoṣo tí mo sì fi lè ṣe é nìyẹn. Ó dáa báyìí, Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 7 dé 8. Àwọn eléyìí tóbi o. Olùfẹ́, jẹ́ kí a fẹ́ràn ẹnìkejì wa nítorí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ọ̀dọ̀ Ọlọ́run ni a ti bí ẹnikẹ́ni tí ó bá ní ìfẹ́. Ó sì ń tẹ̀síwájú díẹ̀díẹ̀ láti mọ Ọlọ́run, láti gbóòórùn àti láti dá a mọ̀ kí ó sì ní ìmọ̀ rẹ̀ tó mọ́lẹ̀ tó sì dá sí i. Torí náà tí Ọlọ́run bá jẹ́ ìfẹ́, bí mo ṣe ń kọ́ nípa ìfẹ́ sí bẹ́ẹ̀ ni mo ṣe ń kọ́ nípa rẹ̀ sí. Bí mo ṣe ń kọ́ láti rìn nínú ìfẹ́ sí, bẹ́ẹ̀ ni mo ṣe ń mọ bí òun ṣe máa ń hùwà sí àti nǹkan tóun máa ṣe. Ìfẹ́ ni Ọlọ́run kò kàn kí ń ṣe nǹkan tí ó máa ń ṣe. Ẹni tí kò bá ní ìfẹ́ kò tí ì mọ Ọlọ́run rárá, kò mọ̀, kò sì mọ̀ tẹ́lẹ̀ rí, nítorí ìfẹ́ ni Ọlọ́run. Hey! Ó dáa, màá kà lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí n sọ kedere. Tí a ò bá rìn nínú ìfẹ́ nígbà náà a ò mọ Ọlọ́run. Ó parí. Ṣé mo gbàgbọ́ lóòótọ́ pé bí a ṣe ń gbé ayé wa ni kì í ṣe bí a ṣe gbé ayé pẹ́ tó ló máa ń jẹ́ kí ayé wa gbayì. Tí ẹ bá sin Ọlọ́run àtàwọn ẹlòmíràn, ẹ máa ní ayọ̀ ti ẹ̀mí tó jinlẹ̀. Ó sì máa ṣe yín bíi pé ẹ ní ayé tó tó gbé. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.